Yorùbáwùyí, ẹ fura o. Yorùbáwùyí, ẹ fura o. Yorùbáwùyí, ẹ fura o. Yorùbáwùyí, ẹ fura o. Ẹ fura o. Yorùbáwùyí, ẹ fura o. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ ìyá wa Yorùbáwùyí, ẹ pè wọ́n, kẹ́ bá wọn, ẹ pè wọ́n, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi hashtag Yorùbáwùyí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ kí n ti bá wọn sọ gbọ́ ọ̀rọ̀ ìbọ̀. Mo pe nọ́mbà wọn, ọ̀n gbé. Ẹ bá mi hashtag Yorùbáwùyí bí mo ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ìyá àti bàbá wa tẹ nífẹ̀ẹ́ Yorùbáwùyí, ẹ bá mi hashtag wọn, torí pé ó ní information kan tó kàn mí lọ́wọ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àti ọmọ kékeré kan tí ó níbi sọ̀yà òun di aláìsàn, tó pera ẹ̀ ní kíkẹ́ lórúkọ, tó pera ẹ̀ ní bóyá Màbúbà or something like that. Ẹ bá mi hashtag Yorùbáwùyí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yà bíi amọ̀ ayé, ó ṣeé ṣe kó máa ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ máa bá mi fi call disturb fóònù Yorùbáwùyí báyìí. Ó ní information kan tó kàn mí lọ́wọ́, ó ní information kan tó kàn mí lọ́wọ́ lórí Yorùbáwùyí. Wọ́n ní àwọn àti ọmọbìnrin kékeré kan pé gẹ́gẹ́ bí mo ṣe gbọ́rọ̀ yẹn ní àti bẹ̀rẹ̀, mo gbà kọ́ yẹn nísinsìnyí. Mo dẹ̀ ti pe gbogbo nọ́mbà wọn tí mo ní kò lọ, ṣùgbọ́n ẹ̀yin abiyamọ ayé, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi fi call fi disturb fóònù Yorùbáwùyí mo ń sọ̀rọ̀ yìí, kí wọ́n tètè gbọ́ information yìí. Torí ẹ̀ mo ṣe sáré wá live, torí ẹ̀ ni mo ṣe sáré wá sí live. Ẹ máa bá mi pín fídíò yìí kó máa lọ, ẹ máa pín kó máa lọ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ bá nífẹ̀ẹ́ ìyá wa dáadáa tó ń jẹ́ Yorùbáwùyí, ẹ bá mi pín fídíò yìí fún wọn. Mo ti gbìyànjú àti reach wọn, ọ̀n gbé fóònù, tí mo dẹ̀ mọ̀ pé tó bá ti wà bí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọn ń gbé fóònù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, kí la fẹ́ gbà nínú gbogbo eléyìí? Ọmọ Yorùbá, kí ló dé tó jẹ́ pé tẹ bá ti rẹ́ni tó ń ṣe dáadáa, tí ẹ bá ti rẹ́ni tí Ọlọ́run gbà fún, tẹ́ ẹ bá ti ba tiẹ̀ jẹ́, tí ẹ bá ti ba yé ẹ̀ jẹ́, ẹ ní jáwọ́ ń bẹ̀? Information kàn mí lára nísìnyí wípé ọmọ kan tó ń pè ní Mábùbà, ọmọ yìí, gbogbo yín lẹ ti rí fídíò ẹ̀. Ẹ jẹ́ kí kọ́kọ́ play fídíò. Ṣé kí tẹ̀ ọkọ́ ẹjọ́, ṣé kí kọ́kọ́ play fídíò ni àbí kí kọ́kọ́ pass information? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹ lè má mọ ọmọ tí mò ń sọ yìí. Mo máa fọ́tò ọmọbìnrin yẹn rèé. Ṣẹ́rí ìròyìn kàn mí lára ń pé wọ́n fi ọmọ yẹn fi ṣe set up fún ìyá wa Yorùbáwùyí ni. Tẹ bá rántí, ẹ máa rí i pé ọgbọ́n kan náà ni wọ́n lò tí wọ́n fi set bàbá wa ṣe Sunday Igboho, tó ní kí Dúpẹ́ Onítìrí, tí wọ́n ní kó pè wọ́n pé kó wá declare, pé kó máa bọ̀ ní Nàìjíríà kó wá declare. Mo wá ń gbọ́ nísìnyìí, ẹnìkan, ẹni tó sọ̀rọ̀ yẹn, ó wá send audio sí mi níbi tọ́mọ yẹn ti sọ pé kí Yorùbáwùyí máa bọ̀ nílé kó wá sú òun. Mo wá wò pé a ṣebí wọ ni ṣèbọmọ tó níbi pé ebi sọ ìyá òun di aláàárẹ̀, ṣèbóun ló sọ pé Yorùbáwùyí sú òun, pé Yorùbáwùyí gbé òun lọ sí Libya. So mo believe pé ìwọ tí Yorùbáwùyí gbé ẹ lọ sí Libya, tó dẹ̀ mọ̀ pé kò dáa, pé human trafficking ni, ìwọ ló jẹ́ kó pé Yorùbáwùyí lẹ́jọ́. Ó jẹ́ kó pè wọ́n lẹ́jọ́ ni, so that kó lè rí dọ́là tó pọ̀ tí ìyá ẹ̀ tí ebi sọ di aláàárẹ̀ kó lè fi tọ́jú wọn. Kí ló dé tí ẹ̀yin èèyàn tẹ ya olórí burúkú báyìí ná? Tó bá fẹ́ forúkọ èèyàn trend, ó lè bá wọn sọ̀rọ̀ wọ́n nà wọ́n ni kó pé ẹ̀jẹ̀ bàbá mi repost ìyẹn wà. Ó wá lọ pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn kan. Information yẹn confam. Yorùbáwùyí nìkan dẹ̀ ni mo máa lè release audio yẹn fún. Ẹni tó send ẹ̀ sí mi, ó fún mi ní full audio bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n play audio yẹn. Màá kọ́kọ́ pẹ́ ẹ màá play fídíò tó ń ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ni yẹn bá mi sọ, audio yẹn wà lọ́wọ́ mi. Màá send ẹ̀ sí Yorùbáwùyí, torí pé mo mọ̀ pé Yorùbáwùyí wọ́n ń gbọ́, wọ́n ń gbà, wọ́n lè fẹ́ wá sí Nàìjíríà. Mo mọ èèyàn tí mo ní. Yorùbáwùyí máa fẹ́ wá sí Nàìjíríà láti wá bọ́mọ yẹn fà, àti pé gan tí Yorùbáwùyí bá fẹ́ sue ọmọ yìí, wọn ò nídàá tí wá sí Nàìjíríà.
Ẹ jọ̀ọ́, kẹ́ má bá mi da fọ́, kẹ́ má bá mi da kọ́ bo Yorùbáwùyí báyìí, kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé, kẹ́ jẹ́ kó mọ̀ pé set up ní kinní yìí. Bí wọ́n ṣe pé olóyè náà nìyẹn. Tẹ á kára àwọn ọmọ Fúlàní tó ti rò pọ̀ mọ́ àwa ọmọ Yorùbá, lára wọn ni ọmọbìnrin yìí, lára àwọn ìjẹ ẹ ẹ Fúlàní Ìjẹ̀bú, lára wọn lọmọ yìí. Ẹ wá gbọ́rọ̀ tó ń sọ́nà ọ̀rọ̀ yìí, kẹ́ jẹ́ kí n play ẹ̀. Ṣùgbọ́n audio tí wọ́n send sí mi níbi tọmọ yìí àtàwọn aláàfáà kan tí wọ́n ti jọ ń plan pé tó bá wálé, kí tiẹ̀ má kí má tú àṣírí yẹn síta bọ̀, mo promise pé máa send ẹ̀ fún Yorùbáwùyí. Ẹ jẹ́ play ẹ̀ kẹ́ gbọ́.
Ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn.
Nígbà téèyàn bọ́ sí kúrò nínú ẹ̀sìn gidi, tó lọ bọ́ sínú ẹ̀sìn òfò, tó lẹ́sìn àlùbáríkà, tó lọ bọ́ sínú ẹ̀sìn rádaràda, Ọlọ́run má jẹ́ rí nǹkan tó máa gbé mi kúrò lẹ́sìn sílẹ̀. Bóyá torí ẹ̀ ní obìnrin ṣe rò pé bóyá kò dáwọ́ fún mi, bóyá kí n lè wá bọ́ sínú ẹ̀sìn ọ̀rọ̀ ni. Èmi ò kí ń ṣe olórí burúkú bíi tiẹ̀. Yorùbá wuyì, ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹ wo ẹni tó ń sọ pé ayé èèyàn bàjẹ́. Nínú information tẹ̀ni ẹ send fún mi, wọ́n lẹ́ni ẹ máa ọ́ ní ọmọ yìí, gbogbo nǹkan tí Yorùbáwùyí á fi wálé ló máa ṣe. Wọ́n ní wọ́n ti ẹni ẹ send conversation ọmọbìnrin yìí pẹ̀lú àwọn aláàfáà kan, wọ́n send ẹ̀ sí mi. Ẹni ẹ ní kí n jọ kí má jẹ́ kó jáde, kí n send ẹ̀ sí Yorùbáwùyí. Mo dẹ̀ máa forward ẹ̀ sí Yorùbáwùyí. Tí bá ti gbóhùn Yorùbá tí mo bá àwọn ọmọ bá sọ̀rọ̀, màá forward ẹ̀ sórí fóònù wọn, torí ẹni ẹ bẹ̀rẹ̀ kí má jẹ́ kí yọ́dún yẹn bọ́ circulation. Ó ní bí wọ́n ṣe rí i pé Yorùbáwùyí ó pé wọ́n storm wave, bí wọ́n ṣe rí i pé Yorùbáwùyí wọ́n ń bẹ́ anybody fà, gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń bá fà, wọn ò rí dúró. Wọ́n rí i pé wọ́n bá àwọn aláàfáà kan fà débi wípé wọ́n jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé scam ló pọ̀ nú àwọn tó ń pera wọn ní mùsùlùmí. Wọ́n rí i pé gbogbo àwọn tí wọ́n bá fà, wọn ò rí dúró. Wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbáwùyí kọ̀wọ̀ sí, torí ẹ̀ ni wọ́n ṣe gbé plan yìí wá. I have the audio evidence. Mo ní evidence audio yẹn lọ́wọ́, mo máa fún Yorùbáwùyí. Wọ́n sọ débi pé wọ́n ní kọ́ mọ̀ pé ọmọ yìí ó máa ṣe gbogbo nǹkan láti lè make sure pé Yorùbáwùyí wá sí Nàìjíríà. Ibi táwọn wá gọ̀ tí wọ́n ti gbà, ibi tí wọ́n gọ̀ dé ni wípé ṣé Yorùbáwùyí ní láti wá sí Nàìjíríà kó tó lè sue anybody? By law, you can sue anybody láì ṣe kó wá síbẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n gbé wọ́n lọ sí Libya, tó dẹ̀ ti rí pa Amẹ́ríkà ló wà, ó ṣe kọ lẹ́tà sí Amẹ́ríkà embassy, sue wọn náà. Tó bá tiẹ̀ sue wọn, torí mo inú fídíò ẹ̀ kan tó ní ìyá ẹ̀ pa ọmọ tó pọ̀ bí ajá, ìyá ẹ̀ ò ṣe ṣe family planning. Kí ló dé tí ìyá tó bí ẹ̀ ò ṣe ṣe family planning? Àṣàrà àwọn tí wọ́n ṣe tó ṣe family planning, tí wọ́n dẹ̀ ń dókó normal normal, tí wọ́n jẹ́ akúṣẹ̀, tí wọ́n ní kankan. Téèyàn bá ti ń ṣe family planning tí ó láàmú mọ́ra, kí ìwé èèyàn ọmọ òfò tó máa ń bíjọ rè. Irú àwọn ọmọ òfò bíi tiẹ̀ báyìí ló máa ń bíjọ. Èló ló fẹ́ fún ẹ? Tó bá jẹ́ kí inú bí mi, ẹ máa gbé audio yẹn síta, màá bẹ́ ní yẹn kó jẹ́ kí n gbé audio yẹn síta, kẹ wá wo how evil these people are. Torí pé ẹ ṣàfẹ́ fa ọmọbìnrin yìí wálẹ̀. Kí ló dé? Ọkẹ́ jẹ́ máa play àwọn audio yìí lọ, ẹ kí máa play video tó ń fún ara ẹ ṣe ni o. Ah, ah. Very wicked woman being.
Nígbà téèyàn bọ́ sí kúrò nínú ẹ̀sìn gidi, tó lọ bọ́ sínú ẹ̀sìn òfò, tó lẹ́sìn àlùbáríkà, tó lọ bọ́ sínú ẹ̀sìn rádaràda, Ọlọ́run má jẹ́ rí nǹkan tó máa gbé mi kúrò lẹ́sìn sílẹ̀. Bóyá torí ẹ̀ ní obìnrin ṣe rò pé bóyá kò dáwọ́ fún mi, bóyá kí n lè wá bọ́ sínú ẹ̀sìn ọ̀rọ̀ ni. Èmi ò kí ń ṣe olórí burúkú bíi
Òpònú ní ẹ̀sìn tó wà tó rówó tọ́jú ìyá ẹ̀. Inú ẹ̀sìn tó wà tí o ò lè tọ́jú ìyá ẹ̀, o wá ń bú àwọn tó wà ní ẹ̀sìn ìṣẹ̀ṣe tó jẹ́ wípé wọ́n lè tọ́jú ẹ̀ kọ́ tọ́jú ìyá ẹ̀. Onú ti tó ọdún 4 tí ìyá ẹ̀ ti wà lórí Lórí ìdùbúlẹ̀ àìsàn tí o ò rówó tọ́jú ẹ̀, o tún sunkún sáwọn aláàfáà yín lọ́rùn. Ẹnugbà tí Yorùbáwùyí gbé fídíò ẹ̀ síta, àwọn tí wọ́n ti promise ẹ lówó, owó tí wọ́n ti promise ẹ is more than 300,000 ní just one video tí Yorùbáwùyí ṣe. It shows how loyal, honest she is. Ó tún wá show bí àwọn ẹ̀sìn tí Yorùbáwùyí darapọ̀, ó show bí wọ́n ṣe jẹ́yàn dáadáa sí. Ṣé tí ẹ̀sìn tí wọ́n ṣe tó bá gbì ẹ́, ṣé ìyá ẹ máa wà lórí ìdùbúlẹ̀ àìsàn fọ́dún 4? Ṣé ebi máa di àìsàn sí ìyá ẹ lára fódìdí ọdún 4? Òkèjà máa gbọ́ lọ.
Nígbà téèyàn bọ́ sí kúrò nínú ẹ̀sìn gidi. Èmi ṣe rò pé bóyá kò dáwó fún mi, bóyá kí n lè wá bọ́ sínú ẹ̀sìn wọn ni. Èmi ò kí ń ṣe olórí burúkú bíi tiẹ̀. Yorùbá wuyì, ayé ẹ̀ ti bàjẹ́.
Tàlàyé ẹ̀ bàjẹ́ inú wa àtìyá ẹ tẹ́bi sọ̀dí aláàárẹ̀, ebi ò sọ ẹ́ da láàárẹ̀ ni wọ́n mú ẹ jáde pé kó lọ máa bully Yorùbáwùyí, kó máa defame ẹ̀, kó máa ṣe oríṣiríṣi, kó máa worry, fi ọkàn ẹ balẹ̀. Tó bá ti lè wálé lásán, wọ́n tún promise olórí burúkú ọmọ yìí ní mọ́tò, kó oríṣiríṣi nǹkan ni wọ́n promise ẹ̀ láti lè make sure pé ó ṣèkan tó bí Yorùbáwùyí nínú, kí Yorùbáwùyí wálé, kí àwọn bàbá ẹ̀tọ́ wọn níṣẹ́ kọ́ lè rà Yorùbáwùyí nínú. Ẹ bá mi send fídíò, ẹ bá mi tag Yorùbáwùyí, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá mi tag Yorùbáwùyí. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà wọn, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pè wọ́n, kẹjẹ́ kọ́ gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Mo jot point inú àwọn audio yẹn ìgbà tí mo ti pè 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 pè, bóyá tí n bá sọ síta sí gbangba, bóyá ó máa gbọ́. Ó sọ pé kí Yorùbáwùyí sue ẹ, ìwọ ló yẹ kó sue Yorùbáwùyí náà. Ìwọ ló sọ pé wọ́n gbé ẹ lọ sí Libya, wọ́n tà ẹ́ sí Libya, wọ́n sì gbá, wọ́n ṣàwo. Ó tún sọ débi pé àyà mi yẹ o, wọ́n ti tag mi o. Yorùbáwùyí, mo ti pe nọ́mbà yín, tẹ́yìn náà bá wo orí fóònù yẹn ti máa rí miss call. Ó ní audio kan tí wọ́n send sí mi. At the end of the show, mo máa send audio yẹn sí yín. Ọmọ olórí burúkú, ọmọ tí ebi sọ̀yà ẹ̀dí aláàárẹ̀ yẹn, ọmọ yẹn, mo gbọ́ from audio information legit, màá send ẹ̀ sí yín. Wọ́n ní wọ́n fẹ́ lu ọmọ yẹn láti lè make sure pé ẹ wá sílé. Tẹ bá wá wá sílé, tẹ bá ti wá wá sílé, àwọn olórí burúkú bàbá wọn Fúlàní mùjẹmùjẹ, wọn á wá ara yín mú. Ẹ dẹ̀ má gbàgbé nǹkan tí wọ́n ṣe fólóyè nìyẹn, tí wọ́n ká ní pé kò ṣe pé bàbá wa ṣe Sunday Igboho, wọ́n jẹ́ ẹni tọ́lọ́run fún lọ́gbọ́n, tọ́lọ́run fún lóye. Wọ́n ní kí bàbá wa máa bọ̀ nílé, kó kúrò ní Benin Republic tó fún wọn ní protection, kó gbẹ́sẹ̀ kan sí Badagry, kí wọ́n gbẹ́sẹ̀ kan sí Kòtónú, kó wá declare Yorùbá nation, kó wá sá padà wọnú Benin Republic. Bí wọ́n ṣe lo ọpọlọ tí Ọlọ́run fún wọn ṣe, tí wọ́n fi lo Dúpẹ́ Onítìrí wọlé. Ṣẹwárí nǹkan tí Dúpẹ́ Onítìrí wá dà sí gbòòrò nísìn? Ṣẹwárí nǹkan tí Dúpẹ́ Onítìrí wá dà, tó ń wá gbogbo ọ̀nà láti lè make sure pé òun fa Sunday Igboho wálẹ̀? Ọ̀nà yẹn náà, tẹ́bàdẹ̀ wọ́n ẹ rí pé blackmailing nìkan tí Dúpẹ́ Onítìrí ń ṣe, blackmailing náà ní gbogbo nǹkan. Àbí tí n bá parọ́, ẹ cut comment section, kẹ́ jẹ́ kí àwọn èèyàn rí. Ẹni ń wisdom. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni mò ń sọ. Mi lè máa fẹnu sọ gbogbo nǹkan tó wà nínú audio yẹn. Màá wọ́n náà wọn tí bá parí show, màá send ẹ̀ sí ní kẹgbọ́. Ẹ wo bó ṣe ń defame ṣe Sunday Igboho. Ìgbà kan lọ́kọ́kọ́ ń pariwo ẹ Ìgbòho ó ń tẹ̀wó, ó ń ṣe kinní kan, ó ń ṣe gbá, débi wípé wọ́n ṣe débi pé wọ́n ṣàtag máa yẹn as terrorist. Ṣùgbọ́n Ọlọ́run ò kì í rányàn níṣẹ́ kó má dúró tì. Ọlọ́run ò kì í kíyàn láyà kó tún wá máa jẹ aláyà.
Ẹni tọ́lọ́run bá dúró tì, ó máa ń dúró tì gbámúgbámú. Nísìnyí báyìí, it is now your turn, it is now your turn. Màá fẹ́ jẹ́ kẹ́ ṣe bí akin, kẹ́yìn náà kẹ́ overcome wọn. Wọ́n ti rí i pé you have become a threat to them. Mi ní parọ́ fún yín, Yorùbáwùyí, you have become a threat to some group of people. Àwọn group of people yẹn nísìnyí, wọ́n wá wò pé kí ni wọ́n lè ṣe. Wọ́n mọ̀ pé táwọn bá yìnbá ìdí ẹ̀ ní wá. Inú audio yẹn, wọ́n promise ọmọ yẹn ní mọ́tò, wọ́n promise ẹ̀ lówó, wọ́n promise ẹ̀ ní travelling, a lot of things tí mi lè máa fẹnu sọ lórí social media. Samuel Olúgbénga Joseph, ah, bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. So wọ́n promise ẹ̀ ní a lot of things just because wọ́n fẹ́ mú yín, pé tó bá ti rí yín mú, nǹkan tó bá fẹ́ kó sọ. Even gan l'Amẹ́ríkà tẹ wà yẹn náà, a ò mọ ìgbésẹ̀ tó ń gbé bẹ̀ yẹn. Ṣùgbọ́n lórí ọmọ yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá wà lọ́kàn yín pé ẹ fẹ́ wá sílé, mo fi Ọlọ́run bẹ̀ yín, bóyá kí n tètè pariwo lé yín lórí lójú gbogbo ayé báyìí, tó mọ̀ pé tí bá bá yín sọ, ẹ̀ ní dá mi lóhùn. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ wọn, ẹ máa kọ sí comment section lórí YouTube, lórí Facebook. Ẹ jẹ́ ẹ máa kọ sí comment section fún Yorùbáwùyí pé wọ́n gbọ́dọ̀ lọlé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kọ́kọ́ rò pé bóyá ọmọ yẹn fẹ́ fi wọ́n trend ni. Kò ń ṣe trend nìkan lọmọ yẹn fẹ́ fi yín trend. There are some group of people tí wọ́n ti promise ẹ̀ they should give her money for her mother first. Ṣé ń gbọ́? Ẹ wọn ò ní ṣe òun gọ̀ ni, ó gọ̀ ni. Tí ò bá gọ̀, ó jẹ́ kó mọ̀ pé àwọn tí wọ́n ń wò òun látijọ́ yìí, tí ìyá òun ti dòkú ayé, tí ìyá ẹ̀ ráre, tó wá ń promise pé tó bá lè bá wa ṣe kí Yorùbáwùyí wálé. Ẹ dúró náà, jẹ́ kí n bi ẹ̀yin ìyá àti bàbá mi, is Yorùbáwùyí really a threat to us? Is she really a threat? Is she really a threat? Kí ló wá dé gbogbo level yìí? Ah ah, kí ló tẹ̀yìn èèyàn yìí wicked báyìí náà? Kí ló dé tó wicked báyìí? Kí ló tí ẹ wicked báyìí? Ah, ó ga o. Ẹ̀yin tí ẹ̀yin wọn wọ̀nyí jáde, tẹ́yìn bá tó gbangba sùn lọ́yẹ́, tó bá bí yàrá ìyá yín dá, ẹ jáde openly kẹsọ pé ẹ̀yin lẹ́ran. Ẹ jáde openly kẹsọ pé ẹ̀yin lẹ́ran. Àìdẹ̀mọ́ṣẹ́kọ̀ ọmọ ogun òun ló mú torí bomi gbóná. Àìmọ́ṣẹ́kọ̀ ọmọ ogun ló mú torí bomi gbóná. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé yàn rí fídíò ẹ̀? Wọ́n dẹ̀ wò pé káwọn help ẹ. The next thing ni pé káwọn kọ́ sáré jump in láti fẹ́ lù ẹ̀. Ó wá lọ gbé àwọn irọ́ bàǹtàbàǹtà, ó gbé kalẹ̀. Ìwọ kan ló kọ́kọ́ sọ oní Yorùbáwùyí pé wọ́n gbé ẹ lọ sí Libya. Ẹni tó wà l'Amẹ́ríkà tí ó dé Libya rí, ó sọ yẹn. O ò rí kankan, ẹ kò rí any outcome. O tún jáde, o tún sọ pé ẹ Yorùbáwùyí o, ó ń tọmọ ní o, ó ń ta kinní kan o, kó máa tàn àwọn èèyàn lọ sí Libya. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi defamation. Ṣé o mọ̀ pé àwọn tó ń rán ẹṣẹ́, ta ni Ọlọ́run ò tí ì ṣe ìlàjì eléyìí táwọn àáfàá fi rán lẹ́wọ̀n? Ṣé o mọ̀ pé kò tí ì ṣe ìlàjì eléyìí wò tí wọ́n wá ń ṣe yìí? Look at how extent. O mọ̀ kó lè dọ̀la kó di Christian tàbí kó di oníṣẹ̀ṣe. O wá ń jẹ́ káwọn kan máa lò ẹ́. Ah, ó mà ṣe o. Ìtàn ló dẹ̀ ń kọ́lẹ̀ fúnra ẹ̀.
Àbí ṣé o ti rò pé lè travel láyé ẹ tí wọ́n bá lò ẹ́? Ẹ́ ṣé o ti rò pé, ṣé o ti rora ẹ pín ni? Ṣé o ti rò pé lè travel ni? Tó bá wá tọ́lọ́run bá bẹ́ẹ̀ ṣe, tó bá padà lọ sí US, tẹ̀wá ríra ń bẹ̀, ó mọ̀ pé wọ́n lè take care up. Ó wá ń jẹ́ káwọn kan máa fi promise kí wọ́n fi sọ ẹ́ dọ̀tá àwọn èèyàn. Ṣé àwọn ẹni yẹn ń sìn, ṣé wọ́n mọ̀ pé audio yìí lè jáde sáwà lọ́wọ́? Ṣé wọ́n mọ̀ pé audio yìí lè bọ̀ sí wa lọ́wọ́? Ẹ ọmọ yẹn, ẹ bó ṣe ṣe gba APC nìyẹn, tó ń bá wa fà á, tí ó ń tú àṣírí wa, tó ń ṣe gbá. Yorùbáwùyí, ẹ máa gbọ́ audio yẹn fún ara yín, ẹ máa fi tí ara yín gbọ́. About 18 minutes call conversation, 18 minutes. Ọ̀ọ́dẹ̀ fi ọ̀rọ̀ ẹyọ kan pé méjì, wọn ò fi méjì pé mẹ́ta. Tẹ bá ráwọn plan tí wọ́n sọ nínú ọ̀rọ̀ yẹn, ìsìn ló wá jẹ́ kí n mọ̀ pé àwọn tó rán Dúpẹ́ Onítìrí níṣẹ́, ah, ọ̀gá ni wọ́n o, ọ̀gá ni wọ́n. Tó bá sọ̀rọ̀ ẹyọ kan, ọ máa tún lo backup nǹkan tó jọ nǹkan tó jọ nǹkan tó sọ. Tó bá sọ̀rọ̀ ẹyọ kan, wọ́n á tún fi fake proof sí lẹ́yìn. Mo gbọ́ audio yẹn, ara mi dẹ̀ ń gbọ̀n, mo ń shiver, mo wò pé àà, ṣé wà àwọn èèyàn báyìí tún sí wà in existence? Ọmọ defame èèyàn, ẹ̀dẹ̀ rí kó ti lọ delete ẹ̀ lórí TikTok ẹ̀. Ẹ wá pè é, ẹ wá bá plan irú àwọn nǹkan báyìí, ẹ sáré involve ọ̀rọ̀ owó. She supposed to sue Yorubawuyi for child trafficking and get some dollars for her mother with. Bẹ́ẹ̀ ni, àwa náà mọ̀ pé wọ́n ló ń pa àwa mọ̀. Èmi tí ẹ ń rò tẹ́lẹ̀ níwájú Ọlọ́run àtènìyàn, nǹkan tẹ̀mí ń rò lọ́kàn mi ni pé bóyá ó fẹ́ fi yín trend. Òun náà làwọn àwọn èèyàn tí ń kọ́ tí àwọn èèyàn tí ń comment yìí tó ń sọ pé ó fẹ́ fi yín, pé ó jẹ́ kó sue yín fún wípé ẹ kó sue yín fún child trafficking and some other related crimes. Kò ṣe bẹ́ẹ̀, ó wá ń retí kẹ́yìn sue òun. Kẹ́lẹ̀ mọ̀ pé ọmọ yẹn illiterate ni, kò lọ school. Tó bá jẹ́ kó lọ sí school ni, á mọ̀ pé tí Yorùbáwùyí bá rí tòun, wọ́n lè sue òun láti Amẹ́ríkà. Ó jẹ́ kó mọ̀ pé wọ́n lè sue èèyàn láti anywhere, so far téèyàn bá ní lọ́ọ̀yà. Tó bá jẹ́ pé mi ni ẹ́, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ní gbogbo nǹkan tó ń sọ yìí kó jẹ́ ní nǹkan tó yẹ kó ṣe lélẹ́yìí. One, màá kọ́kọ́ write America Embassy, màá dárúkọ ẹni tó ṣẹ̀mí fún wọn. Màá wá write America Embassy fún child trafficking. Ó dẹ̀ dà mí lójú pọ́ máa take ọ̀rọ̀ yẹn up. Wàá gba millions of dollars, wàá lè fi tọ́jú ìyá ẹ tí ebi sọ di aláàárẹ̀, ìyá ẹ tí ò ronú pòun ò níṣẹ́ lọ́wọ́, tó ń bímọ jọ bí ajá. Àìmọye àwọn tí wọ́n lówó lọ́wọ́ bí ìyá ẹ tọ́, tí wọ́n lo family planning. Àìmọye ìdílé Nàìjíríà lèmi náà wáyé, ìyá àti bàbá mi wà Nàìjíríà, wọn ò lówó lọ́wọ́, bọ̀ wọ́n ṣe kí ni? Wọ́n lo family planning láti má bímọ jọ, láti má bímọ jọ bí ajá. Tó bá jẹ́ ìyá ẹ ń lo family planning, tó ń fọgbọ́n sókó, tó ń dòní, kò ní bí irú ẹ̀ yìí sáyé, kò ní bí irú ẹ̀ yìí sáyé. Torí bó ṣe wà yìí, kò sẹ́ni tó máa fi irú ẹ̀ tọrọ ọmọ. Ọkọ kan dẹ̀ ló máa padà gbé irú ẹ̀ yìí sílé. Very unfortunate fún ọkùnrin tó máa gbé irú ẹ̀ yìí sílé. Ẹ̀yin tẹ́ ń ba obìnrin jẹ́ nílé iṣẹ́ rí kẹ̀yà bí amọ̀ ayé. She deleted all the video already. Bẹ́ẹ̀ ni, Ọlábàbí, òótọ́ lẹ sọ, ó ti lọ delete gbogbo fídíò yẹn pátápátá. Ó ti lọ delete gbogbo fídíò yẹn.
Ẹnìkan dẹ̀ ló máa gbé eléyìí sílé. Tẹ bá dẹ̀ rojú ẹ̀, kẹ máa rò tó ẹ̀rọ yìí máa ń sọ wípé don't judge a book by its cover. Ṣé yóò lè mọ̀ pé èṣù tó ń tò yẹn ń gbénu wú ọmọ yìí? Ah, torí owó ó lọ béèrè lọ́wọ́ ìyá ẹ̀. Ìyá ẹ̀ Dúpẹ́ Onítìrí, ó ṣe jù báyìí lọ. Ìwọ ni wọ́n tún lò sí kó wá fi take storm Yorùbá Wuyì wálẹ̀. Ó mọ̀ pé òfin wà ń lù. Hello, hello, ṣé fẹ́ dá sétò ni? Bẹ́ẹ̀ ni, mo wà lórí live program, ẹ jẹ́ pé padà. Okay. Please, please, yes, she will know you have it. Okay, ẹ jẹ́ kí n play kíní ẹ̀ kó bá lè mọ̀ pé mo ní lọ́wọ́. Ó ti delete ẹ̀, kò mọ̀ páwọn èèyàn ní fídíò ìmọ̀ lọ́wọ́ and the secret behind it. Àwa ti get audio evidence níbi tó wà tí wọ́n ti ń bá a sọ̀rọ̀, bọ́n ṣe fẹ́ fún lówó, nǹkan tó máa ní kó ṣe, everything ti wà record on record.
Èmi ò kí ń ṣe olórí burúkú bíi tiẹ̀. Yorùbá Wuyì, ayé ẹ̀ ti bàjẹ́. Wàláì, Ọlọ́run jẹ́ kó látòṣe mọ́ o.
Ìwọ tí o ò lè tọ́jú ìyá ẹ tó wà lórí àárẹ̀, tí ebi oúnjẹ tó sọdá láàárẹ̀, ìwọ ló ń pe ẹnìkan lólórí burúkú. O ò tún wá bú ẹni tẹ́jọ wà ní Nàìjíríà, ẹni tó wà ní ìlú ọba, United States of America. Ìlú yẹn pọ̀ létí, Amẹ́ríkà. Ibi tá Amẹ́ríkà lágbára dé, ẹni passport tí passport Amẹ́ríkà bá wà lọ́wọ́ èèyàn, kò síbi tó lè wọ́ all over the world. Ẹni tó dẹ̀ tún sọ̀rọ̀ sí, she is a citizen in the United States of America. Citizen ní Yorùbá Wuyì, citizen America ló wá ń sọ pé ó kó wà àtàwọn kan lọ sí Libya. Ọdún tí wọ́n dárúkọ yẹn, Yorùbá Wuyì ti wà ní US, ó ti wà ní US. Káwọn bàbá yín tí wọ́n rán yín jáde, àwọn bàbá yín tí wọ́n rán yín, àwọn gbọ̀ngàn ló jẹ́ kó gbójú jáde, torí wọ́n kéré sí iṣẹ́ tí wọ́n rán ẹ kó wá ṣe yìí. Káwọn bàbá yín tí wọ́n ka àwọn bàbá yín, bàbá bàbá yín tó tẹ́rí sí, wọ́n pa lórí ni, wọ́n bẹ̀bẹ̀ káàkiri ni. Ṣùgbọ́n káwọn bàbá yín sọ anything mọ́, káwọn bàbá ńlá bàbá ẹ̀ tí wọ́n rán ẹ níṣẹ́, ṣùgbọ́n kọ́sọ̀ kankan mọ́, wọ́n ṣẹnu wọn pẹ́ẹ́. Yorùbá Wuyì pọ̀ létí, tó bá ń gbọ́ ó wúwo létí, ó pọ̀ létí, ó wúwo lọ́wọ́ irú ẹ̀. Ìwọ ọmọ yìí ti ṣiṣẹ́ o, wàláì ó ti ṣiṣẹ́.
Wàláì, Ọlọ́run jẹ́ kó látòṣe mọ́ o, torí bí ṣe wáyé yóò ti mú yányán. Àwọn wèrè kan wá lò wá lóyìnbó. Ìgbà tó wà lóyìnbó, ọdún kelòó rè tó ti lọ lóyìnbó? Mi tí kọ́ ọ̀rọ̀ mi jẹ o. Wọ́n mọ̀ kó sùn ọ̀fun ẹ̀ máa bọ̀ wá sùn mí sí kóòtù, fẹ́ kó sùn mí sí kóòtù ni o.
Olórí burúkú ni ẹ́, ìkìlítírésì ń dá ẹ̀ láàmú. Ó kàwé, ó kàwé. Torí ẹ̀ ìjọba máa ń sọ, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé ẹ lè tọ́jú ọmọ tó pọ̀, ẹ má máa bímọ tó pọ̀. A sí nílùú òyìnbó, Nàìjíríà, tó bá bímọ, you are your own. Ká ní Nàìjíríà làwọ̀, ká ní pé àwa ń lu òyìnbó ni, irú ẹ̀ ló máa kàwé. But Nàìjíríà, ṣe bó ti mọ. Mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin sisi tẹ wà níta yìí, mo fẹ́ jẹ́ kẹ́ máa fìyẹn kọ́gbọ́n. Ẹ máa regulate ọmọ tẹ́ ẹ̀ ń bí, ẹ máa regulate ọmọ. Irú ẹ̀ yìí kò jẹ́ kọ́ bí ẹ sáyé, ṣíṣe ló ẹ kọ́ bí ẹ sọ́run. Even though you are a disgrace to the whole of, you are a disgrace to Islam. You are a disgrace to Islam. You are a disgrace to Yoruba land. Tó o sọ pé kéèyàn máa bọ̀ lé kó wá sùn ẹ, ṣáwọn tí wọ́n kó ẹ, ṣé wọ́n bẹ package ó jẹ kó lè wẹ̀ ṣá ìgbà tó jẹ́ pé ìkan ò gbé kan.
Bí ọsàn jàǹgó. Ìkan ò gbé kan ni, tí kan bá gbé kan ni, wọ́n á sọ fún ẹ pé à má sọ fún kó wálé o, sọ fún pé kó kọ̀ sùn ẹ ni, kí èèyàn máa bọ̀ nílé kó wá sùn ẹ. Ìyẹn lè fi máa mọ̀ pé there is hidden agenda behind.
Ẹ kú ilé.
Kì í yẹn lè fi máa confirm ọ̀rọ̀ tí mò ń sọ fún yín pé audio kan wà lọ́wọ́ mi. Wọ́n fẹ́ jẹ́, wọ́n fẹ́ fi ọmọ yẹn threaten Yorùbáwùyí kí Yorùbáwùyí lè máa bọ̀ nílé. I have the audio with me. Audio yẹn wà lọ́wọ́ mi. Ṣé mo pé mi jáde wá fọwọ́ fi gbáyà báyìí rí? Tí n bá ní mo ní nǹkan, mo ní ni. I have it. Gbogbo plan ní dẹ̀ wà lọ́wọ́ mi. Pẹ̀lú ògo Ọlọ́run, tí bá parí, tí bá fi lè end program yìí, màá send ẹ̀ sí Yorùbáwùyí so that she is going to know. Ó ti ṣe káwọn náà ti gbọ́. She might have heard about it. Ó ṣeé ṣe kí wọ́n ti gbọ́. Kẹjá máa gbọ́ lọ.
Ẹ kú ilé.
Ẹ̀ ti bàjẹ́. Wàláì, Ọlọ́run jẹ́ kó látòṣe mọ́ o. Torí bí ṣe wáyé yóò ti rún yányán. Àwọn wèrè kan wá ní wàá lóyìnbó. Nígbà tó wàá lóyìnbó, ọdún kelóore tó ti lọ lóyìnbó, mi tí kọ́ ọ̀rọ̀ mi jẹ o. Tí wọ́n mọ̀ kó sọ̀ fún ẹ, máa bọ̀ wá sùn mí sí kóòtù. Nígbà kó sùn mí sí kóòtù ni o. Máa tẹnu bò ó, máa bọ̀ Nàìjíríà wá bá wá sùn mí sí kóòtù, fẹ́ kó sùn mí ni. Èrò pọ̀ lẹ́ẹ̀fún wọn náà, wọ́n pọ̀ bí wèrè, wọ́n pọ̀ gan. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ pé wọ́n náà wọ̀ nǹkan. Máa bọ̀ kó wá sùn mí, ó lò sí téyán-téyán. Ó kọ́ wọn yẹn kó Nàìjíríà, yóò lọ tàwọn sí Libya, ó lò sí. Má bọ̀ wá bá mi pò, mo fẹ́ kó bá mi pọ̀ pò ní. Wà á máa bọ̀ wá gbé mi lọ, mo fẹ́ kó gbé mi lọ kóòtù, kájọ lọ tó lọ́hùn, kájọ lọ tó. Wá wo case tó wà lẹ̀ náà fún wọn náà. Àwọn tó jẹ́ pé ọwọ́ òfin tó fẹ́ fi mú wọn náà wọ́n pọ̀ lẹ̀ o. Àwọn tó dẹ̀ jẹ́ pé
Ṣàrí kó ti jẹ́wọ́. Èmi tí bá ń sọ nǹkan fún yín, ẹ máa gbà. Tí mo bá ń sọ fún yín pé yes, yes ni. Tí bá dẹ̀ sọ fún yín pé no, no ni. Ṣé mọ̀ pé mo sọ láti bẹ̀rẹ̀? Mo ní àwọn kan wọ́n bá plan ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Kí inú mi wá dùn, inú mi dùn pé òun náà fún ara ẹ̀, ó confirm rẹ̀. Ó ní wàá rí e case tó ti wà nílẹ̀, wàá mọ́yì àwọn tí wọ́n ṣe pàṣẹ wọn ti tú. Kẹjá máa gbọ́ lọ.
Wá wo case tó wà lẹ̀ náà fún wọn náà. Àwọn tó jẹ́ pé ọwọ́ òfin tó fẹ́ fi mú wọn náà wọ́n pọ̀ lẹ̀ o. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́
Ẹ rí pẹ́lẹ́ mi já wáyà lọ́mọ yìí, kò lọ́pọlọ. Àwọn tí wọ́n dẹ̀ train ẹ fún ọ̀rọ̀ tó wá sọ yìí, wọ́n train ẹ dáadáa. Bóyá ká sọ pé àwọn gan novice ni wọ́n. Káwọn bàbá ẹ̀ tó ń ẹ jáde, ká sọ pé èmi ní òun wọn lọ́wọ́, mo mọ àwọn tó jẹ́. Ṣùgbọ́n mi ní dárúkọ wọn láéláé. Tí bá wá sẹ́ẹ̀dì ọdún yẹn fún Yorùbáwùyí, tó bá wá wọn Yorùbáwùyí kí wọ́n play ẹ̀ síta, is left to her. Èmi gbọ́, mo dẹ̀ fún wọn ní. Kò dẹ̀ sí bá bá ńlá ẹni tó lè bá mi fà á. Kí ló dé tí mo expose ọjọ́ àwọn Ṣàngó apá bàtà apá jọmọjọmọ etí ẹ̀ kẹ́ẹ̀ní ṣoríire. Àwọn tí wọ́n kọ́ ọmọ yìí, wọn ò sọ̀rọ̀ sí lẹ́nu dáadáa. Wọ́n bẹ plan nǹkan, o dẹ̀ tún jáde síta gbangba, o tún wá ń sọ pé wàá mọ̀ báwọn tí wọ́n pé àwọn case tó wà nílẹ̀ fún wọn náà, wàá mọ̀ pọ̀ bẹ́ẹ̀ tó ní ọbẹ̀ ṣe kinní kan. Ó mọ̀ pé ó ti ń fún Yorùbáwùyí ní clue pé àwọn kan òun ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan. Òpònú ni ẹ́. Òpò tó bá sọ pé òpònú, ìyá òpònú wá gangan ni. Òpònú amukú mẹ́kọ̀ọ́ òun ni ẹ́. Ṣé o mọ̀ pé o ti lu awo bẹ́yẹn? O ti fọ́ àwò, o ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ mi nìwọ ni, mi ní sọ́ ní ogbó bẹ̀ yẹn. Màá kọ̀ dúró sórí ọ̀rọ̀ tí mò ń sọ ni. Màá dúró sórí ọ̀rọ̀ yẹn. But nísìnyí báyìí, o ti ń jẹ́ kí gbogbo èèyàn mọ̀. O ti jẹ́ kó mọ̀. As far as I'm concerned, kẹjá máa gbọ́ lọ. Òkó tí ń tú àṣírí ara ẹ̀.
Ẹ kú ilé.
Olòṣì olóhùn wà lóyìnbó. Ọdún kelóore tó ti wà lóyìnbó, olòṣì aláyé rún. Ṣọlẹ̀ rí gbogbo àwọn Christian tó wà lọ́ndà.
Ẹ dúró ná.
Ó ní olùṣẹ́ aláyé ń ṣáyé Yorùbáwùyí ń ṣá. Kèèyàn wà l'Amẹ́ríkà, kò sí béèyàn ṣe lè kúṣẹ̀ tó, tó bá wà l'Amẹ́ríkà, ọ̀gá ni. Kò sí béèyàn ṣe lè ṣe kíní tó, tó bá wà l'Amẹ́ríkà, pé o kò wà l'Amẹ́ríkà lásán, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò lè pa ẹ́, torí wà á ṣiṣẹ́. Tó bá wà l'Amẹ́ríkà, tó tún wá ń ṣiṣẹ́ bí Yorùbáwùyí ṣe ń ṣiṣẹ́ yẹn, my sister, o ò lè ṣàárẹ̀. Kí wọ́n ló ń fẹ́nu ara ẹ sọ, ló ń fẹ́nu ara ẹ sọ níta gbangba pé ìyá ẹ, pé ebi ti sọ ìyá ẹ dá láàárẹ̀ for the past 4 years. Yorùbáwùyí ò máa ẹ́bà jáde rí kó sọ pé bí ń pa àwọn. Ẹni tí ò jáde rí kó wá sọ pé ìyá òun kan wà lórí àìsàn àbí kankan. Òun sọ̀rọ̀ òde tó ń kó jẹ ẹ́. Ṣé ẹni tó ń lo Mercedes Benz ló ń sọ páyé ẹ̀ kékeré kan, kí wọ́n tó ń fẹsẹ̀ rìn? Tẹ bá lọ wo inú, tẹ bá lọ wo yàrá tọmọ àlè ti ṣe fídíò tó ṣe yẹn, kẹ́rí pé yàrá yẹn kò wà organize, ó dàbí homeless, ó dàbí àwọn ọmọ tó ń sun bakery, bí àwọn ọmọ tó ń sun abẹ́ bridge. Ó wá ń compare ara ẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ pé ó lè fún ẹ ní invitation kó máa bọ́ lóyìnbó. Ṣé wọ́n lè fún invitation? Ṣé wọ́n lè fún Yorùbáwùyí ní invitation pé kó máa bọ́ lórí òpònú? Àwọn ọ̀gá ẹ̀ ò tí ènìyàn dáadáa. Farabalẹ̀, tún máa gbọ́ o, sọ̀rọ̀ wèrè.
Wàá gbé mi lọ sún fẹ́ kó gbé mi lọ kóòtù, kájọ lọ tó náà, kájọ lọ tó wá wo case tó wà lẹ̀ náà fún wọn. Àwọn tó jẹ́ pé ọwọ́ òfin ló fẹ́ fi mú wọn náà, wọ́n pọ̀ lẹ̀ o. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ lù wọ́n, wọ́n fẹ́ pa ẹ́ jẹ́jẹ́, wọ́n ń bẹ́.
Ṣẹ gbọ́? Ṣẹ́ ń gbọ́?
Wàá máa bọ̀, wá gbé mi lọ sún fẹ́ kó gbé mi lọ kóòtù, kájọ lọ tó náà, kájọ lọ tó wá wo case tó wà lẹ̀ náà fún wọn. Àwọn tó jẹ́ pé ọwọ́ òfin ló fẹ́ fi mú wọn náà, wọ́n pọ̀ lẹ̀ o. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ lù wọ́n, wọ́n fẹ́ pa ẹ́ jẹ́jẹ́, wọ́n ń bẹ́ lẹ̀. Máa bọ̀, ń dúró díẹ̀ o, ń dúró díẹ̀.
Kí ló sọ ń bẹ̀ yẹn? Ó ní àwọn tí wọ́n fẹ́ pa, àwọn tó fẹ́ lu Yorùbáwùyí, tó fẹ́ sú ẹ̀, tó fẹ́ pa yányán. Ṣe rí pé ó jọ gàté, kò jọ gàté, ó ti ń fẹsẹ̀ múlẹ̀ báyìí. Ẹ wo bó ṣe implicate ara ẹ̀, kẹ wo bó ṣe sọra ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n. Ṣe rí pé àwọn apààyàn làwọn tí wọ́n já accomplice ẹ̀? Òun sọ lórí live, òun sọ lórí fídíò public lórí ayélujára pé o wà pẹ̀lú àwọn tó fẹ́ lùyàn, tó fẹ́ harass èèyàn, kódà àwọn tó fẹ́ pa yányán. Yorùbáwùyí, did I need to give you any evidence again? Ẹ bá mi tag Yorùbáwùyí, ó dà pé wọ́n ti jáde, kẹ bá mi tag wọn. Mísọ́lá Bambira pé die hard fans wọn ní kẹ bá mi tún wọn tag. Mo kí ni mo sọ láti bẹ̀rẹ̀? Mo ní set up. Ó ní àwọn tó fẹ́ lù wọ́n, tó fẹ́ pa wọ́n yányán, ọwọ́ àlẹ́ tó ń dúró dé wọ́n. Ọmọ tó sọ̀rọ̀ yìí, ìjáàbù ló wà lórí ẹ̀ yìí o. Ìjáàbù ló wà lórí ẹ̀ yìí tó ń sọ ọ̀rọ̀ àlùfàǹsá báyìí. A ò rẹ́yìn àáfà alákatakítí tẹ máa ń kára mọ́ nǹkan, a ò rí yín kẹ́ sọ̀rọ̀ sí yìí o. Ṣe rí pé àwọn àáfà alákatakítí yìí, ok, Yorùbáwùyí pípa is their hobby, I am here but at work. Ẹ̀yin níṣẹ́, àwọn yẹn ò níṣẹ́. Àwọn àáfà alákatakítí yìí, wọ́n gbọ́ nǹkan tó ń sọ yìí o, but they pretended like wọn ò gbọ́.
Ṣé mọ̀ pé bó ṣe ń borí yìí, àwọn tó bá máa bá rìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń bá ẹni tí ó bá kí ń ṣẹlẹ́sìn wọn rìn. Ṣe rí pé apààyàn làwọn eléyìí? Ṣe rí pé ṣafẹ́ sọ pé ẹ̀sìn gidi ló ń practice? Ẹ ò lè rọmọ oníṣẹ̀ṣe tó waṣọ Ọ̀rúnmìlà, tó waṣọ Ọfá, tó waṣọ Ayílála, ah, kábíyèsí Elédùmarè, tó waṣọ Ọbàtálá, tó máa wá máa sọ pé àwọn tó fẹ́ nu ẹni tí ó ṣẹ̀, tí ó rò ẹ́, just because ẹ kàn ń rí pé ó ń tú àṣírí yín, just because Yorùbáwùyí expose yín, Yorùbáwùyí láwọn èèyàn lójú. So the next thing ni pé kí ẹ pa, ó ń di yín lọ́wọ́, kò jẹ́ kẹ́ rí àwọn tẹ́ ń gbágbá mọ́. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Illiteracy is a disease. Nǹkan tí ó wà yí ẹ ni wípé there is no ignorant in law. Mi ò mọ̀ ní kò sí nínú òfin. Tó bá wá gbé ẹ ní sí tó ń rún ẹ lẹ́wọ̀n, wọ́n á nìkan tí wọ́n ṣe ò dáa. Tí wọ́n bá gbé ẹ, tí wọ́n jù ẹ sẹ́wọ̀n, ọmọ máa ní Yorùbáwùyí ò dáa, gàgà Yorùbáwùyí pọ̀. Ọ̀pọ̀ àwọn àfáà yín wọn ò gbọ́ nǹkan tó sọ nísìnyí o. Ta ni Ọlọ́run ò sọ tó eléyìí o? Ta ni Ọlọ́run kò sọ tó yìí o? Kò sọ tó yìí o. Òun kàn ń ṣe yẹ̀yẹ́ ní o. But ìwọ àbẹ́tì mi ni àbẹ́ mi mò ń gbọ́gbọ́ kúgbọ́ lẹ́jà tún gbọ́.
Ẹ kú ilé.
Ọ̀kan má bọ̀ kó wá sùn mí, ó lò sí téyán-téyán. Ó kọ́ ọ̀rọ̀ kó Nàìjíríà yóò lọ tàwọn sí Libya, ó lò sí. Má bọ̀ wá bá mi pò, mo fẹ́ kó bá mi pọ̀ pò ní. Wà á má bọ̀ wá gbé mi lọ sí, mo fẹ́ kó gbé mi lọ pọ̀ kájọ lọ tó lọ́hùn, kájọ lọ tó wá wo case tó wà lẹ̀ náà fún wọn náà. Àwọn tó jẹ́ pé ọwọ́ òfin tó fẹ́ fi mú wọn náà wọ́n pọ̀ lẹ̀ o. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ lù ẹ́, wọ́n fẹ́ pa ẹ́ yẹ́yẹ́, wọ́n ń bẹ́ẹ̀ lẹ̀. Má bọ̀, mo ń dúró díẹ̀ o, mo ń dúró díẹ̀. Olùsí olóhùn wà lóyìnbó. Ọdún kẹlẹ́ lè tó ti wà lóyìnbó, olùsí aláyé ń. So dẹ̀ rí gbogbo àwọn Christian tó wà lọ́ndà, gbogbo àwọn Christian tó wà ní under comment section yìí, ẹjọ́ máa ṣòfò, òfò lórí ẹ̀kọ́ ṣe, ẹjọ́ máa ṣòfò pọ̀ ni. Gbogbo àwọn babaláwo tó wà lọ́ndà comment section yìí, orí burúkú gbogbo yóò jọ sí, ẹjọ́ ṣòfò pọ̀ ni, ẹjọ́ nù pọ̀ ni.
Àní ẹ dúró náà o. Ṣé ẹ̀sìn tẹ́ ń pè lẹ́sìn alálàáfíà rèé? Ó mà ṣe o. Ó kọ̀ dùn mí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí gidi wọ́n wà lórí prófáìlì mi. Ṣe rí pé àwọn tó ń ba ẹ̀sìn mùsùlùmí jẹ́ lélẹ́yìí, àwọn alákatakítí, èèyàn tí ó ṣẹ̀, tí ó wù ẹ́, fún ara ẹ ló jáde síta tó wá sọ pé ìyá ẹ wo ebi ti sọ ìyá ẹ dá láàárẹ̀ for the past 3 years. Tó bá message àwọn àfà, wọ́n máa kà á ni, wọn ò ní reply. Tó bá pè wọ́n, wọn ò ní gbé fóònù. Kíníkan kíníkan kọ́ ṣàánú. Mo fi mo fọ́lọ̀ ṣe fún ọmọ yìí tún sunkún nu fídíò yẹn. Ìyá mi lábàá ń bí àbẹ́ẹ̀ ni kí ló kan Kìrìsìtẹ́nì pẹ̀lú kẹ́lẹ́ mọ̀ pé àwọn alákatakítí, àwọn agbésùmọ̀mí, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló sá sínú ẹ̀sìn yẹn. Àwọn èèyàn gidi wà nínú ẹ̀sìn Islam. Kàwá ní àwọn ẹ̀gbọ́n, ká ní àwọn ìyá, aláwọn bàbá tó jẹ́ wípé wọ́n practice true Islam, ẹ̀sìn tó ń practice Islam gidi. Ẹ̀yin yìí alákatakítí ni yín. Mi ní kó má bú èmi o, kò lè jọ mí lójú. Ṣé ìwọ tó lè bú Yorùbáwùyí, ìwọ tó lè blackmail Yorùbáwùyí, kí Yorùbáwùyí tí ò ń sọ̀rọ̀? Wèrè ti bu ọmọ yẹn jẹ, ọpọlọ ọmọ yẹn ti yẹ. Ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn, ẹ̀ parọ́.
Wọ́n ní wèrè ti bu bàbá ọmọ yẹn jẹ, pé ọpọlọ ọmọ yẹn ti yẹ̀. Ẹ parọ́. Yorùbá Wuyì tó jẹ́ pé wọn ò lè sọ̀rọ̀ ẹnu wọn tán. Yorùbá Wuyì tó jẹ́ pé kàn ẹni tó wà l'Amẹ́ríkà, kí lára ìlú òyìnbó fẹ́ máa bẹ́ẹ̀ sọ? Ẹni tó jẹ́ pé time is money. Tó bá jẹ́ ìlú òyìnbó gan lèmi wà, ṣo òpè tí mo ṣe gan máa wá ṣe ni. Ẹni tó bá ti ráyè àti lọ sílùú òyìnbó kò sí nínú ẹgbẹ́ ìwọ tó wà Nàìjíríà mọ́. Bí ìfẹ́ mọ iye tó ní lọ́wọ́, kò sí nínú ẹgbẹ́ ẹ̀, torí ọ̀rọ̀ owó kọ́ lọ̀rọ̀ ìlú òyìnbó. Ìwọ tó bá wà nílùú òyìnbó, ó ti ráyé wá. 100% security máa wà fún ẹ. Òun làwa ṣe ń sọ wípé ẹ jẹ́ kí a gba Yorùbá Nation tó lórí burúkú Dúpẹ́ Onítìrí táwọn olóṣèlú lò wá, wọ́n tún ti lò wọ́n náà láti fèsì Yorùbá Wuyì báyìí. Ẹ́ olórí burúkú ọmọ yìí sì, ìjà tí Yorùbá Wuyì ń jà, ìjà ọmọ yìí wà ń bẹ́ o. Ìjà tí Chief Sunday Igboho ń jà, ìjà olórí burúkú ọmọ yìí wà ń bẹ́ o. Ọmọ tẹ́ ń wò yìí, ọmọ Ìjẹ̀bú ni o. Ara àwọn Fúlàní Ìjẹ̀bú ni ọmọ yìí o. Ọmọ tó ń sọ̀rọ̀ Yorùbá ni o. Ṣùgbọ́n ẹ mọ̀, ọmọ tí ò bá ti rówó rí, kò sí kan tí wọ́n lè fi tàn wọ́n. Irú wọn ló máa fún lówó, ló máa bá sùn. Irú wọn ló máa ní wá kó wá jẹun, tó máa gba pátánjì wọn. Ṣé ta bá gba Yorùbá Nation yìí, ṣé òkè ẹjọ́ ìyá mi Yorùbá Wuyì, tẹ bá ń wò mí, ẹjọ́ torí ẹjọ́ bá mi send fídíò bí tó ti sọ pé ìyá ń jẹ ìyá òun. Ẹjọ́, anybody tó bá lè bá mi send fídíò yẹn, kó bá mi send ẹ̀ sórí WhatsApp number mi, 08176034216. Kò sí àlàáfíà kankan lára ọmọ yẹn, alátẹnujẹ ni. Ẹ parọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá ní fídíò bí tọmọ yẹn ti ń sunkún, kó bá mi send ẹ̀ sí WhatsApp number mi tó jẹ́ 08176034216. Ẹ bá mi send ẹ̀, tàbí kẹ́ bá mi send ẹ̀ sí gbogbo fóònù number mi kí n bá lè rí lórí ìtí mi fi ṣe program. Kábíyèsí Elédùmarè. Ṣé tí Nàìjíríà bá dà, ṣé ìwọ ṣé wàá sọ pé ìyá ẹ wà lórí ìdùbúlẹ̀ àìsàn ọdún 4? Ṣé o máa sọ pé àwọn àbúrò ẹ pọ̀ tí ìyá àti bàbá ẹ ò rówó wọn ní school? Ṣé wàá máa sunkún lórí live? Ṣé wàá máa sunkún ní public? Mo fẹ́ tọ́jú àwọn àbúrò ẹ ẹ́. Ẹ jẹ́ bá mi send fídíò yẹn, mo fọlọ́n bẹ̀yìn. Tó bá dàbí irọ́, kẹ́yìn náà kẹ́ fojú yín rí, kẹ́ lè mọ̀ pọ́mọ yẹn òun ló kọ́kọ́ sunkún síta. Fídíò tó kọ́kọ́ ṣe, ó bú Ìbà Gani Adams ni, ó jáde, ó bẹ̀bẹ̀, ó bú Chief Sunday Igboho náà níbẹ̀. Àtúwò yẹn, Yorùbá Wuyì tún wò pé ọmọ ẹni kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ìyàwó Yorùbá Wuyì, ẹ jọ̀ọ́ bá mi send ẹ̀. I have sent it. Ẹjọ́ mi tí ì rí. Ẹjọ́, ẹjọ́, ok, mo máa message yín sìn sórí fídíò tẹ máa bá mi send ẹ̀ sí. Ìjà ìlú òyìnbó ló wà, á jẹ́ ọlá Ọlọ́run fàlà. Ìlú òyìnbó la wà, à ń jẹ sórí ìsí. Ìyá mi Jọkẹ́ Bọ́dúnrin ní ìlú òyìnbó la wà, à ń jẹ ọlá Ọlọ́run fàlàlà fàlàlà. Ẹ parọ́. Ẹni tó bá wà nílùú òyìnbó, ó ti ráyé wá. Pàápàá jùlọ ẹni tó bá tún wá ní citizenship bí ìyá wa Yorùbá Wuyì ṣe nìyí, kò sọ̀rọ̀ ebi ń pa mí náà wọ ẹnìyẹn mọ́. Ìwọ ló sunkún síta. Ẹ̀yin tẹ́ máa ń mú oore sú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lélẹ́yìí.
Ṣé nísìnyí tí Yorùbáwùyí bá tún rẹ́ni tébi ń pa tó wá síta tó wá bẹ̀bẹ̀, ẹ sọ fún mi, ṣó máa yá Yorùbáwùyí lára? Ṣó máa yá wọn lára láti sọ pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí fídíò yẹn go viral? Ẹ wo ọmọ Adégbọlá, Adégbọlá tí small intestine, ẹ ṣe ìyá mi Yorùbáwùyí, mo ti rí irú ọmọ tí intestine yẹn, ẹ wo irú ọmọ tí intestine yẹn, tí small intestine yẹn sọnù. Gbogbo ẹnu ni mo lè fi sọ fún yín, Yorùbáwùyí ló jẹ́ kí governor rí fídíò yẹn. Gbogbo ẹnu ni mo lè fi sọ fún yín. Èèyàn mélòó ló sọ̀rọ̀ lórí ẹ̀? Ẹni tó sọ pé ẹ pígbà tó ń gbé sí publicity bàbá làárọ̀ ni. Èèyàn mélòó ló sọ̀rọ̀ lórí fídíò yẹn? Lẹ́yìn Yorùbáwùyí ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi kan padà sọ̀rọ̀ lórí ẹ̀ lánàá lẹ́yìn tí Yorùbáwùyí sọ ni. Lẹ́yìn tí Yorùbáwùyí sọ ni. Ṣé ó lè jẹ́ pé ìlú òyìnbó nìyá tí ẹ̀ bí ẹ sí, kíyà ẹ wà lórí ìdùbúlẹ̀ àìsàn fódìdí ọdún 4 tí ó tún ṣe para wọn ti yá? Ókè yẹ máa gbọ́ o, ẹ wò.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ kọ́kọ́ wo sẹ́yìn kan tí mo fẹ́ kẹ́ wo nu fídíò yìí, ohun tó fi ń sọ̀rọ̀ àkà àti ojú ẹ̀. Mo fẹ́ kẹ́ wo bí omi ṣe bọ́ lójú ẹ̀, kẹ́ wá wo lower voice tó fi sọ̀rọ̀. Ó fi ohun àánú, she spoke sympathetically. Àwọn èèyàn dẹ̀ ń sympathize pẹ̀lú ẹ̀, wọ́n feel as humanitarian tí Yorùbáwùyí jẹ́. Wọ́n wò pé ọmọ yìí ṣé máa wò ó ràn ni? Ṣé máa wá torí pé ó ti bú bàbá wa Ìbà Gani Adams? Ṣé máa wò pé torí ó ti bú bàbá wa ṣe Sunday Igboho? Ṣé máa wò pé torí ó ti bú Yorùbá Nation? Ṣé máa wá ta ọmọ yìí nù ní? Rárá, ẹ jẹ́ kí n wo nǹkan tí mo lè ṣe fún níwájú Ọlọ́run àtẹnìyàn. Yorùbáwùyí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní àwa tí a jẹ́ media. Yorùbáwùyí pé àwa kọ̀ọ̀kan, torí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwa media kan wà tá a máa ń dáwó lábẹ́lẹ̀. Ìgbà míì tabarẹ́ni tó ní problem bí àbí 1 million, èmi lè fi 200,000 lẹ̀. Ẹ mọ̀ pé ìlú òyìnbó ni Yorùbáwùyí wà, kò kọ́ lè fún wa ní 500,000. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Yorùbáwùyí dẹ̀ pè wá pé àwa media, ọmọbìnrin yìí, a ò gbọ́dọ̀ wò níran o. Ó ní ìyá òun ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn láti bí ọdún 4. For the fact kó jẹ́ ọmọ Yorùbá, a gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́. A dẹ̀ sọ pé òkè, kódà gan gbogbo wa ti pledge owó. Ó ní tí bá sọ iye tí Yorùbáwùyí pledge fún yín, ẹ̀rù Ọlọ́run á báyìí ní olórí burúkú ọmọ tó fi tiẹ̀ kó báyìí àìyí. Owó tí Yorùbáwùyí pledge ó ju iye owó tí mo dárúkọ sí i lọ. Wọ́n náwọn dẹ̀ máa wá ran ọmọ yìí lọ́wọ́. Gbogbo wa dẹ̀ pledge owó, wọ́n dẹ̀ tó fẹ́ gbà ní donation. Ká ní ọmọ yìí ò ṣorí burúkú tó ṣe ni, kò gbà rárá, kò gbà rárá. Á sì gbà close to ₦5 million, close to 5 million, jù bẹ́ẹ̀ lọ. Kówó tọmọ lórí burúkú yìí ó bá gbà. Ṣùgbọ́n ó fi àìmọ̀ kan. Ẹ rántí pé mo ní audio evidence kan lọ́wọ́, àwọn tí wọ́n tó jẹ́ pé wọ́n ń tàn ẹ́ ní kọ́bọ̀ wọn lè fún ẹ. O torí tiwọn o kò wá fẹ́ ti olórí ẹ sí kànáà. Ẹ gbọ́ fídíò tí Yorùbáwùyí tí ọmọbìnrin yìí ṣe. Ṣẹmọ̀ kàánú Yorùbáwùyí ò pẹ́, kàánú èèyàn pẹ́ ṣe Yorùbáwùyí lóòótọ́, kò kọ́ lè burú, but no, she's among the people I can boost of pé eléyìí aláàánú èèyàn ni. Òkèké jẹ́ play fídíò yẹn fún yín.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ dákun, ẹ bá mi ṣe fídíò, ẹ dákun torí Ọlọ́run.
Ṣẹgbẹ́ síbi.
Ẹ bá mi ṣe ọwọ́ tó bá mi ṣe fídíò yìí kò ní mọ sàárè ọmọ. Ọwọ́ tó bá mi ṣe fídíò yìí, iṣẹ́ ajé, owó ńláńlá ló máa gbà. Ẹ dákun. Ẹ scholars wa.
Ẹ wá dúrádúrà tó ṣe síwájú. Ṣé mo lè rí irú fídíò yẹn kí n máa ń ṣe àì tí mo lè rí pé ọ̀rọ̀ tó sọ níbẹ̀ ìyà ló jẹ́?
Ṣé ẹ̀ṣẹ̀ ni pé Yorùbá Wuyì rí nǹkan tó ń ṣe? Ó kọ́kọ́ ṣàdúrà síwájú. Ẹ̀yin tẹ́ bá bá mi ṣí ẹ fídíò yìí, ẹ̀ ní ṣe gbá, ẹ̀ ní ṣà. Àdúrà ló ṣe, kò ṣe pé ta ni ò fẹ́ àdúrà. Okay.
Mo fọlọ́run bẹ̀ yín o, mo sákọ̀ o.
Ṣe ń gbọ́? Òun sáko.
Mo fi tóbi Ànábì sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín.
Ṣe bó ṣe ń ké?
Mo fi tó sí èmi àti nígbà tó pàdé Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín. Èmi náà need the help. Ẹ dákun.
Yọ̀wọ̀ ìyá.
Ẹ help èmi náà. Mi kọ̀ọ̀kan sí ó dà, ẹ dákun, ẹ help mi.
Ṣe ń gbọ́?
Bàbá DM yín, ẹ kọ̀ ká message mi.
Ṣe ń gbọ́? Òun fọlọ́run ọba bẹ̀ wọ́n, tóun bá DM wọn, wọ́n á kọ̀ ka message ni, wọn ò ní reply. Ọlọ́run wá gbé aláàánú dìde fún ẹ, ó wá fọwọ́ ara ẹ. Ọmọbìnrin yìí là ń sọ̀rọ̀ ẹ̀ o. Ọlọ́run ọba, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ó wá fẹ́ dá ẹ lóhùn. Mo fi Ọlọ́run búra fún yín, àti rẹ́ni tó fẹ́ gbé ọmọ yìí wá sí ìlú òyìnbó. Tó bá dàbí rọ́, Yorùbá Wuyì, tẹ́ bá sì wà ń bí kẹ́ máa já mi. Àti rẹ́ni tó fẹ́ gbé wá sí ìlú òyìnbó. Ẹ jọ̀ọ́, kẹ́ máa bá mi share fídíò yìí kó máa lọ viral. Ẹ jọ̀ọ́, nítorí ẹ máa pín fídíò yìí, ẹ máa comment sábẹ́ ẹ̀. Ah, èèyàn lé inú jìn. Kábíyèsí Elédùmarè. Ká máa gbọ́ lọ. Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ lọ.
Salamu alaikum. Ẹ kọ̀ ká message mi.
Ṣe ìwé kété yọ mí lójú?
Ẹ ní help wa.
Okay.
Ó rẹ̀ pé ní kíyàn ṣe ní fídíò máa pè. Ẹ̀yin scholars Islam, ẹ dákun, ẹ help wa. Ẹ̀yin olówó inú ẹ̀sìn Islam, ẹ dákun, ẹ help mi personally. Èmi màá fi bọ̀, ẹ dákun, mo need help. Mo ti wà ní ìdí ní as in ní social media, it's almost 8 to 10 years now.
Ṣé ń gbọ́?
Àwọn ẹlòmíì mọ̀ rí ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò níṣẹ́.
Ṣé ń gbọ́?
Kò sẹ́ni kankan tó lè bá mi sponsor page mi. If I wrote it on my wall, mo ṣe bẹ̀ nípa òun.
Kò sẹ́nì kankan tó lè bóun sponsor page òun. Ó di méjì. Ẹ máa dì í mú o. Wọ́n á ka message, wọn ní reply, wọn ò ṣàánú òun, wọn ò lè bóun sponsor page òun.
Òbí.
Ó di méjì.
Ẹ dákun, ẹ help èmi náà, èmi náà need help. Èmi náà fẹ́ dẹni tó ń gbé ìtàrí sí báyìí.
Ó fẹ́ dẹ tó gbìjà ẹ̀sìn.
Mo náà àbúrò lọ rẹpẹtẹ tí mo fẹ́ kéka fún.
Ẹ máa gbọ́ o. Ṣe rí kó tún fi tiẹ̀ kó bá àwọn tó ń pè láàbúrò ẹ̀? Àwọn àbúrò ẹ yẹn, mo fi Ọlọ́run búra fún ẹ, ká ní kò ń ṣe orí burúkú tó padà ṣe yìí, àwọn ọmọ yẹn nísìnyí àti lọ organize school fún wa. Ó ní bá a ṣe máa ń ṣe láàrin ara wa, ẹbí Yorùbá Wuyì. Ó ní bá a ṣe máa ń ṣe é. Torí ẹ̀ nígbà míì, tẹ bá rí pọ́lọ́run ò ṣàánú èèyàn, kẹ bá máa rò pé bí Ọlọ́run mọ ohun tó ń ṣe o, kọlọ́run mọ̀ nǹkan tó ń ṣe. Kò kì í ṣe gbogbo èèyàn ló máa bá àánú pàdé tó máa rí gbà. Ẹ máa sọ pé Ọlọ́run, gbogbo ogun tó máa dé bá mi tí màá fi fọwọ́ mi lé aláàánú mi, Ọlọ́run má jẹ́ kí n rí. Ìwọ ti fọwọ́ ara ẹ lé aláàánú ẹ báyìí. Ẹni tó jẹ́ wípé one, Yorùbáwùyí can promote you. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n, I can promote you. Ṣé màá gbé ẹ jáde, ayé ò ní mú ẹ? Ẹ gbàgbé bóyá wọ́n shadow ban Facebook mi. Ẹ lọ sáwọn other page mi, other channel mi. Fẹ́yìn tó bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ lọ subscribe sórí YouTube channel mi. Wọ́n ti report account wa, wọn kì í jẹ́ kí ọ̀ kì í jẹ́ káwọn tó máa rí wa wò pọ̀ mọ́ látara òtítọ́ tá à ń sọ. Àwa ò dẹ̀ nítorí ẹ̀ka máa ń sòtítọ́ mọ́. Ó ṣèwò ìṣà kẹjá máa gbọ́ lọ.
Salamu alaikum. Yeah, it's almost 8 to 10 years now. Àwọn ẹlòmíì mọ̀ ní ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò níṣẹ́.
Ṣó wá níṣẹ́ ni?
Kò sẹ́ni kankan tó lè bá mi sponsor page mi.
Ẹni tí ó bá tún bẹ sponsor ẹ̀, ó tún fọwọ́ ẹ̀ lé dànù.
Wọ́n sì bẹ Ẹ dákun, ẹ èmi náà nídìí ọ. Èmi náà fẹ́ dẹni tó ń gbé nǹkan rẹ̀ ṣe báyìí. Alákọ̀ọ́kọ́ nù. Mo náà wà àbúrò lọ rẹpẹtẹ tí mo fẹ́ kéta fún. Tí ó kè bá lọ bá gbà mí, màmú lọ bókè. Mo fọ́lọ́ àtẹnẹ́bí, mo fi bẹ̀yìn. Mo fi Àlùkùránì.
Basit.
Àlùkùránì.
Ẹ bá mi gẹ́ ẹ̀kọ́ mi.
Àlùkùránì mo fi bẹ̀yìn. Oye tóbi tó yẹ wá kí. Mo fi bẹ̀yìn. Lápẹẹrẹ ẹkùn mi. Mo ní ìyá ní orí ibùsùn tó ti síkì láti ọdún 3.
Ṣé ń gbọ́? Òun ní ìyá tó ti sick láti bí ọdún 3. Ọlọ́run wá dé, ó fẹ́ ràn ẹ́ àtiwọ́ àtìyá ẹ̀ àtàwọn àbúrò ẹ̀, ó fẹ́ ràn ọ́ lọ́wọ́. Ó wá fi wàdùwàdù, àìlẹ́kọ̀ọ́, àìláyọ̀ ọkàn, àìníbọ̀wọ̀ fágbà, àìníwàrẹ̀lẹ̀, àìnísùúrù, ó fi ti àwọn aláàánú yẹn dànù. Àìmọye àwọn aráàlú òyìnbó tí wọ́n ti dìde fáwọn fẹ́ wọn lórí burúkú ọmọ yìí lọ́wọ́. Ọlọ́run ló má ní kó tètè gbé wà yọ. A ti ṣe conference call bí ẹ̀mẹrin lórí ọ̀rọ̀ ọmọ yìí pé a fẹ́ help ẹ̀. Ta dẹ̀ tí ráwọn tí wọ́n ti pledge. Ìjọ tí wọ́n pledge gangan, ìjọ yẹn ni olórí burúkú ọmọ yìí ṣe fídíò yẹn. Àti ẹ̀ tètè rí èèyàn ló kọ́ attention wa sí pé ẹ wá o, ọmọ tí yóò bá wù yìí fẹ́ tí ó ní káwọn èèyàn ṣàánú. Òkó máa ti ṣe fídíò bíi mẹ́rin sí TikTok. Must tó yàrá yẹn máa ń sọ wípé kò kí ń ṣe pé dandandandan èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí social media. If you don't have what to say, you should keep quiet. Nítorí wá àwọn nǹkan báyìí ni, torí wá àwọn nǹkan báyìí ni.
Mo fi Àlùkùránì.
Ṣe rí ilé ẹ̀kọ́ ìdá àbí ilé ẹran? Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn lẹ́ẹ̀kan.
Mo fi bẹ̀yìn. Lápẹẹrẹ ẹkùn mi. Mo ní ìyá ní orí ibùsùn tó ti síkì láti ọdún 3.
Ṣé ẹ romi lójú ẹ̀?
Bí mo ṣe fẹ́ ṣe dákun.
Ṣé ẹ romi lójú ẹ̀?
Ẹ̀rọ obìnrin pọ̀fúnà, mi ò lè sùn. Mi ò kí ń sùn bẹ́ẹ̀ wò mí, mi ò kí máa ń sùn.
Mo kì í sùn.
Níbi àdúrà, mi kì í máa ń sùn.
Ṣé ẹ gbọ́? Ṣé wọ́n ti dé yìí?
Níbi ọ̀rọ̀ ẹ dákun, ẹ help mi, ẹ dákun.
Ṣé ẹ gbọ́?
Mi náà ní ìdí help ẹ, ẹ dákun tó lọ. Mo nídìí ẹ, mo fọ́ ló ń bá mo fi bẹ. Ẹ help mi, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ help mi, mi ò kí ń sùn. Kerosene mi wà láì mi kì í sùn, ẹ dákun.
Omi kún gbogbo ojú ẹ̀ ní bámú. Ẹ̀yin náà wá wò, ta ló máa ní human feeling tó máa rí irú fídíò yìí tí ò ní fẹ́ gbégbèsè àti ran ọmọ yìí lọ́wọ́? Ṣùgbọ́n Ọlọ́run tó rí wípé kò kì í ṣe ẹni tí ó yẹ kó ṣàánú, torí pé Ọlọ́run fún ara ẹ̀ rí pé kò kì í ṣe ẹni tó kò yẹ lẹ́ni tó yẹ kó ṣíjú àánú wò, lọ́lọ́run ṣe kí ni lọ́lọ́run ṣe fi ṣe ẹ̀sìn, lọ́lọ́run ṣe jẹ́ kó fojú rí gbogbo aláàánú ẹ̀ kó má ṣàánú ẹ̀. Níbi tẹ́mi wá mọ Yorùbáwùyí dé lọ́jọ́ ìní yìí, wàláì tàláì símọ́bìláì, báwo làwọn àwọn àfáà yín ṣe máa ń sọ, mo fi títóbi Ọlọ́run búra fún yín, tọ́mọ yìí bá jáde síta again tó bá ní gbogbo nǹkan tí mo sọ o, ẹ̀yin abiyamọ ayé ẹ dáríjì mi o, wọ́n ní kí n parọ́ mọ́ Yorùbáwùyí torí báwọn tí ń wa tẹ́lẹ̀ wọ́n fẹ́ mú ni o. Mo fi Ọlọ́run búra, mo mọ̀ pé ọmọ yẹn ń wò mí báyìí torí mo ti rí fọ́tò ẹ̀ lẹ́ẹ̀kan. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní play kìíní ìyẹn ló wọlé.
Kí ni mo sọ nísìnyí? Wèrè wà lórí, kò sí tí ó ṣe ìyá ẹ̀, onírọ́ ni. Wọ́n ní kí ni mo sọ nísìnyí? Kí ni mo sọ nísìnyí? Wèrè wà lórí, wèrè wà lórí ẹ̀, kò sí nǹkan kan tó ṣe ìyá ẹ̀, onírọ́ ni. Àwọn tí wọ́n ti mọ̀ lọ sọ̀rọ̀ yìí, ìyá wa Jọkẹ́ abọ́, ìyá Jọkẹ́ Bọ́dúnrin, ṣe rí bẹ́yẹn? Wọ́n ní bó ṣe máa ń parọ́ nìyẹn, pé kò sí kankan tó ṣe. Can you imagine? Ọlọ́run gan tí ó fẹ́ jẹ́ ká fọ́ sọ̀wọ́ scam, òun ló tètè tú àṣírí ẹ̀ fún ara ẹ̀. Kàwá tí fẹ́ máa yín kó yẹ kẹ́ mọ̀ pé àwa tá à ń ṣe Yorùbá Nation kì í fẹ́ gbọ́ pé yà ń jẹ ọmọ Yorùbá. A kì í fẹ́ gbọ́ pé yà ń jẹ ọmọ Yorùbá kí a má sáré dá sí. Ta ló fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó sọ kalẹ̀, tó ń fomi ojú sọ? Ó ń sọ emotionally. She is speaking, she is saying it emotionally. Káàmọ̀ kò ń pretend ni, but bóyá ìwà yìí tó bá wà lọ́pọlọ pẹ̀lú tí mo jáde tí mo wá sọ yìí padà kí bó lọ lọ jókòó síbẹ̀. So bí mo ṣe ń sọ lọ, tó bá lè jáde síta, solution sì wà fún òun tó wà lókè ṣìtò kò òun tó wà lókè ṣìtò aṣọ ọgbẹ. Nǹkan ẹyọ kan ni ó lè ṣe nísìnyí tó máa ráàánú gbà, tí ó dẹ̀ máa wà free lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, torí bó ṣe wà yẹn, ó ti fa ègún sórí ara ẹ̀. Tó bá lè jáde síta kó wá tọrọ dáríjì, bó bí ó dẹ̀ ṣe máa tọrọ dáríjì yẹn lélẹ́yìí, kò ṣe pé wà pọ̀ jáde pé wà sọ pé ẹ dáríjì mi, pé mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. A nígbà yẹn, a ò ní gbà yẹn. Ìdáríjì tá a máa gbà lọ́wọ́ ẹ ni wípé wàá jáde síta, wàá dárúkọ ara ẹ, wàá dẹ̀ wàá sọ pé èmi lágbájá ọmọ lágbájá ni mo jáde tí mo wá parọ́ mọ́ Yorùbáwùyí, tí mo sọ wípé Yorùbáwùyí ń kó ẹ lọ sí Libya. Ó wá ń fi àsìkò yìí fi ṣe àtúnṣe pé irọ́ ló ń pa o, àwọn kan lọ́rùn ẹ kó wá sọ. Àwọn tí wọ́n ti ń wá Yorùbáwùyí, tí wọ́n dẹ̀ ti rí pé ìlú òyìnbó lọ́wọ́ àtọwọ́ wọn ò tó, àwọn lọ promise ẹ ní heaven and earth pé tó bá ti lè ṣe, àwọn máa tọ́jú ìyá ẹ̀, àwọn máa tọ́jú àwọn ọmọ ẹ̀, páwọn dẹ̀ máa gbogbo nǹkan tó promise ẹ tí mo gbọ́ ní audio yẹn, wàá wá sọ síta ló bá tán. Torí pé ẹ̀yin ilẹ̀ yóò kí ń dáríjì yàn, àwa Yorùbá a máa ń dáríjì èèyàn. Àwa Tàdé tí wá jẹ́ public figure, tá jẹ́ kéèyàn tí gbogbo èèyàn mọ̀, tí a dẹ̀ tún jẹ́ èèyàn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń tẹ̀lé, tá tún jẹ́ èèyàn táwọn ìyá, ọ̀pọ̀lọpọ̀ ìyá àti bàbá wa tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. As a leader, we must have a forgiving spirit. As a Christian, as oníṣẹ̀ṣe, as a good Muslim, you must have a forgiving spirit. O gbọ́dọ̀ máa dáríjì yàn, o dẹ̀ gbọ́dọ̀ máa gbàgbé ọ̀rọ̀ àná. Má fojú wò pé bóyá torí ẹ̀sìn tí yóò dáríjì yàn, torí ẹ̀yin ò ń ṣe mùsùlùmí. Ẹ wo Dúpẹ́ Onítìrí náà, ṣe rí pé Muslim? Òkè, mo ti sọ pé any day tí bá ti mẹ́nu bà ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, màá máa pe fóònù nọ́mbà ẹ̀ síta. Mo tún fẹ́ pe Dúpẹ́ Onítìrí fún yín sísìn. Mo fẹ́ pe nọ́mbà ẹ̀ fún yín. Mú báírò, mú báírò, mú báírò, kó mú báírò, kó mú báírò, kó mú báírò, mú báírò, kó mú báírò, mú báírò, mú báírò, mú báírò, kó kọ nọ́mbà, kó kọ nọ́mbà ìyá Onítìrí. Nọ́mbà ìyá Onítìrí ni mo fẹ́ pè fún yín. Ìyá Onítìrí, aka Dagboru of Fulani land. Fóònù nọ́mbà Dúpẹ́ Onítìrí rè.
Nọ́mbà tó lò Nàìjíríà, 07033871764. WhatsApp number tí Dúpẹ́ Onítìrí ń lò Nàìjíríà nìyẹn, 07033871764. Nọ́mbà tí Dúpẹ́ Onítìrí táwọn olóṣèlú wọn kó wá da Yorùbá Nation. Màá pe nọ́mbà tó ń lò ní UK fún yín nísìnyí. Màá pe UK nọ́mbà ẹ̀ fún yín sìn. Dúpẹ́ olórí burúkú ọmọ àbí ìpabẹ́, fóònù nọ́mbà ẹ̀ rèé: +44 740 422 1057. Lẹ́ẹ̀kan sí, +44 74, +44 74 0422 1057. Kẹ̀yà bí àwọn ayé, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi rọ̀jò èpè sórí Dúpẹ́ Onítìrí. Mùsùlùmí lòun náà o. Àdíjà bí kankan ni wọ́n kí tiẹ̀ lọ wo, kí lọ kí n gbé marriage certificate ẹ̀ síta. Kí ó kọ̀ dùn mí pé kò sí bí mi fẹ́ upload ẹ̀ ni, màá gbé jáde fún yín. Ẹgbẹ́gbẹ́gbẹ́gbẹ́ kó sì dànù. Ẹ̀mú fẹ́ lọ wo orúkọ ẹ̀ lórí marriage certificate ẹ̀. Marriage certificate ẹ̀, mo fẹ́ gbé orúkọ ẹ̀ jáde fún yín. Marriage certificate fake tó máa ń gbé káàkiri, tó máa fi ń justify gbogbo òun jẹ́ legal wife Abiola. Olùsí onídòkúdù.